Aláròye máa wí o.
Àwọn tó fẹ́ẹ́ gbọ́rọ̀ jáde lẹ́kọ̀ọ́ lásìkò ìwọ́de Sanwó-Olú ó jẹ́ bá wọn sọ̀rọ̀. Àwọn èèyàn yìí kì í ṣe kí wọ́n má fàṣejù bo ohun tí wọ́n bá fẹ́ẹ́ ṣe jẹ́. Gbogbo ọ̀rọ̀ pátá ni wọ́n ó tòṣèlú bọ̀, wọn ó mọ̀yọ́ ọ̀ṣọ́jọ́ṣọ́ lọ. Àwọn tí kì í ṣèèyàn ìjọba, wọn ó máa dá sọ́rọ̀ ìjọba, wọn ó máa fi hàn pé olóṣèlú kúẹ́kúẹ́ kan báyìí làwọn. Bẹ́ẹ̀ ọ̀tọ̀ níṣẹ́ wọn o. Ọ̀pọ̀ wọn ò mọ ohun tó ń lọ rárá, wọ́n kàn máa ń torí bọ̀rọ̀ tí ó kàn wọ́n ni. Àìmọ̀ṣẹ́kọ̀ ọmọ orogún tí í jẹ́ kó korí bomi gbígbóná, ohun tí ó ṣàkóbá fọ́pọ̀ èèyàn nìyẹn. Àwọn ọ̀dọ́ àtàwọn tíyà ń jẹ láwọn fẹ́ẹ́ ṣèwọ́de látọjọ́ kìn-ín-ní oṣù kẹjọ ọdún yìí. Ohun tí gbogbo èèyàn ń sọ nìyẹn. Àwọn ìjọba ti ń wá gbogbo ọ̀nà láti rí i pé ìwọ́de náà ò wáyé. Ẹnu ìyẹn wọ́n ṣì wà táwọn olóró fi bá wọn dá sí i. Àwọn olóró tó yẹ kí wọ́n màsìkò tí wọ́n ṣọdún ọ̀rọ̀ wọn, tó sì yẹ kí wọ́n mọ̀ pé tírú nǹkan báyìí bá fẹ́ẹ́ wáyé, àfi káwọn sanjó ọ̀rọ̀ tiwọn sásìkò táwọn èèyàn ò lè wòran tàbí bá wọn ṣayẹyẹ tí wọ́n bá fẹ́ẹ́ ṣe. Àmọ́ àwọn olóró Èkó yìí ò fẹ́ẹ́ ṣe bẹ́ẹ̀ rárá. Àsìkò táwọn oníwọ́de fìwọ́de wọn sí làwọn fẹ́ẹ́ gbọ́rọ̀ wọn jáde. Ọ̀nà wàá dà tóbìnrin ò ní mòrò báyìí. Bí wọ́n bá sì torí ipá wọn ń ṣòro, tí wọ́n bá pẹ́ nìkan, wọn ó padà pa wọn náà gbẹ̀yìn ni o. Kódà bí wọ́n pógún, kí wọ́n sì tóó pa wọ́n rẹ́, ohun tójú wọn ò rí ní kóòtù àtọgbà ẹ̀wọ̀n. Fúnra wọn ni wọ́n ó bọ́ lọ́rùn páwọn ò fẹ́ wá sílé ayé mọ́ báwọn bá ti kú tán. Lára bí wọ́n ti ń bàṣà Yorùbá jẹ́ táwọn èèyàn fi ń fojú kójú wò ṣẹ̀ṣẹ̀ rèé. Lára bí wọ́n ṣe ń tàbùkù fún Yorùbá tí wọ́n ò láwọn oníṣẹ̀ṣe ò já mọ́ kinní kan rèé, pébi tíjọba bá rán wọn ni wọ́n ó lọ. Kódà kó jẹ́ṣẹ́ burúkú ni wọ́n rán wọn. Àbí kí ló kàwọn olóró pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ẹ́ ṣèwọ́de? Bó o bá bi wọ́n, wọn ò ní kì í ṣèjọba ló rán wọn, wọn á láwọn kàn fẹ́ẹ́ ṣọdún ọ̀rọ̀ tàwọn ni. Bẹ́ẹ̀ níjọba pàápàá ti sáré jáde páwọn kọ́ làwọn rán wọn níṣẹ́ o, wọ́n fẹ́ẹ́ ṣọdún ọ̀rọ̀ láàyè ara wọn ni, àwọn ò sì lè dá wọn dúró. Àwọn méjèèjì mọ̀ láàrin ara wọn pé rọ́ làwọn jọ ń pa o. Bẹ́ẹ̀ ni tí wọ́n ń purọ́ fún ò bá tiẹ̀ mọ̀, ẹni tó ń purọ́ mọ̀ lọ́kàn rẹ̀ pé rọ́ lòun ń pa. Èyí tiẹ̀ yàtọ̀. Gbogbo ará Èkó àtàwọn èèyàn bòmíì ni wọ́n mọ̀ pé rọ́ níjọba àtàwọn olóró náà ń pa. Nígbà míín sì rèé, àwọn èèyàn tí wọ́n ń pera wọn lólóró yìí ò ní jólóró gidi, nítorí àwọn tí wọ́n lorò tó jẹ́ ṣẹ̀ṣe wọn ni, tí wọ́n sì ń lò fàtúnṣe ìlú. Àwọn ò ní gbòòrò jáde lásìkò táwọn kan ń lérí páwọn fẹ́ẹ́ ṣèwọ́de. Àti pàápàá, ṣọ̀sán lorò fẹ́ẹ́ jáde ní àbóru? Ṣọ̀sán làwọn tí wọ́n ń ṣèwọ́de fẹ́ẹ́ ṣe ní àbóru? Àbí dandan ni káwọn èèyàn má rìn mọ́ nítorí ọdún ọ̀rọ̀? Bóró bá jáde lásìkò táwọn èèyàn ń lọ síbi iṣẹ́ wọn, kò sẹ́ni tí ò ní fojú róró. Káwọn olóró tètè mọ bí wọ́n ó ṣe daṣọ boro wọn tí ò ní jáde ńgbà tóbìnrin ò rí. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, báyìí kọ́ ló ṣe dára ká ṣèjọba. Kò sì dáa bá a ṣe ń ṣera wa báyìí. Ohun tó ń dùnyàn jù ni pé lára àwọn tí wọ́n fẹ́ẹ́ gbòòrò jáde yìí o, àwọn tíyà ń jẹnu wọn pọ̀ débìí pé rélùwéè ò lè bá wọn kóyà wọn lọ. Ìyà tààrà ló ń jẹ wọ́n. Àwọn míì kì í róúnjẹ alẹ́ bí wọ́n bá ti rí tàárọ̀. Àwọn míì ò sì láṣọ ìbora. Iṣẹ́ ara àwọn èèyàn náà pọ̀ débìí pé àwọn pàápàá ò mọ bọ́jọ́ ọ̀la àwọn àti tàwọn ọmọ wọn ò ti ṣe rí. Àmọ́ síbẹ̀ náà, àwọn lẹ́ẹ̀bà ń bi táwọn olóṣèlú ó ti máa lágbárí wọn, tí wọ́n ó sá wọn sóòrùn bíi ẹja gbígbẹ, tàbí kí wọ́n ní kí wọ́n máa yíde kiri láàrin òru, kí wọ́n láwọn ń ṣòro nígbà tẹ́ni tó rán wọn ń ṣe òsùn lè tiẹ̀ pẹ̀láwọn ọmọ tiẹ̀ àtìyàwó, tàbí tí ó máa mutí pẹ̀láwọn obìnrin àsìkò ń kílọ̀ọ̀bù nígbà táwọn aláìríjẹrímu yìí ó máa gbòòrò yẹ̀yẹ́ kiri. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣọdún ọ̀rọ̀ tó jẹ́ tìṣẹ̀ṣe, kò sẹ́ni tí ó dì yín lọ́wọ́. Ìdùnnú ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ni ó sì jẹ́ pé ẹ kò gbàgbé ìṣẹ̀ṣe àti pé ń lò ṣẹ̀ṣe yìí fún dàgbàsókè ni. Àmọ́ ìrókò tó bá gbàbọ̀dì, gígé ni wọ́n ó gé o. Ọ̀rọ̀ tó bá jáde lọ́sàn-án ti kọ̀wé sóbìnrin pé kó wáá wò òun o. Kò sì sóhun tó rò tàbẹ́ni tó gbégi ọ̀rọ̀ náà lè ṣe sí i. Ẹni tó bá ti ṣòro ẹ̀dí tó lóṣèlú, ìyẹn kì í ṣọdún ìṣẹ̀ṣe, ọdún olóṣèlú ló ń ṣe. Ohun tó bá sì tìdí ẹ̀ yọ, òun náà ó fara mọ́ ọ ni. Nítorí ẹ̀ lèyí ṣe dàbí ìkìlọ̀. Gbogbo ẹni tó bá fẹ́ẹ́ ṣòro lẹ́kọ̀ọ́ kó ṣọ́ra ṣe o. Sanwó-Olú kìlọ̀ fún wọn o, kò sáàyè ọ̀rọ̀ lásìkò ìwọ́de. Kí Sanwó-Olú kìlọ̀ fún wọn o, kò sáàyè ọ̀rọ̀ lásìkò ìwọ́de o. Kí wọ́n sọdún wọn síwájú dẹ̀yìn ìwọ́de. Bí bẹ́ẹ̀ kọ́.
Obìnrin ò mòrò ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.